Àwa tá jẹ́ ọmọ onílù and then fún àwa tá à ń kọ́ ìlù, mo fẹ́ ká mọ nǹkan kan, kò sẹ́dá kan tó mọ̀ tán. Gbogbo àyè náà bọ́n ti bí wa sínú ìlù, a tún kọ́ dáadáa láti mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbélù tó jẹ́ láàrin oṣù kan ẹlẹ́yin ti mọ̀, ẹlòmíì ò ní mọ̀ ọkàn nípa ìlù, wàá kàn máa lùlù, wọn náà la máa máa rí ní bíbá ẹ̀ rí lọ́hùn tó jẹ́ pé ìlù tó dẹ̀ ń lù tí ò ní mínì. Ẹ mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ kọ́, ẹ béèrè, ẹ sì wádìí ẹ̀ lọ́dọ̀ àwọn tó mọ̀ nípa ẹ̀. So tẹ́ bá ti ṣe wádìí ẹ̀, ó máa yé yín, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Má wò wípé ìjọ mo nílùú, èso mo nílùú, wọn ò bí ẹ sí ìdílé àyàn. Tí wọn ò bá bí ẹ sí ìdílé àyàn, tí wọn bá ti ń lùlù, ó ti dọmọ aláyàn nìyẹn, because tí ọmọ tó bá bí, tó bá ti bá lù lọ́wọ́ ẹ̀, wọn náà ti di ọmọ aláyàn nìyẹn. Ẹ kọ́ bọ́n ṣe ń lùlù. Bóyá gángan ni o, àpàlà ni o, bàtà ni o, àkúbà ni o, ó ní bọ́n ṣe máa ń gbélù yẹn sọ́rùn tó fi máa mọ̀ wípé ọmọ onílù nìyẹn. Kò kí ṣe wípé wàá kàn gbélù sọ́rùn, wàá máa lùlù tí ò ní ní mínì. Ìgbà míì ó máa ń dùn mí gan tí mo bá wà àwọn ẹlòmíì tán bá ṣiṣẹ́ mi tó yẹ kán pe àwọn tán mọ̀ nípa ẹ̀, wọ́n á wò wípé nítorí owó wọn ò ní pe àwọn tán mọ̀ nípa iṣẹ́ yẹn, wọ́n á kàn gbélù, wọ́n á gbé jágajàga jágajàga. Òyìnbó tó ń kọ́lù ó máa béèrè láti bí wọ́n ti ń gbélù sọ́rùn lọ́n ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. But wọ́n tó wá jọ ọmọ Yorùbá torúkọ ẹ̀ ń jẹ́ Adé ṣe kinní kan, kinní kan ṣe kinní kan, Àyẹ́ ṣe kinní kan, wàá wá gbélù sọ́rùn, wàá dàbí àwọn òpè nídìí ìlù. Ẹ kọ́ gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ a jọ jẹ́ ọ̀dọ́ lásìkò yẹn jọ, iṣẹ́ ọwọ́ dáa. Tó bá kàwé tó bá ní iṣẹ́ ọwọ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀, nítorí kò kí ń ṣe gbogbo wa náà la máa ṣiṣẹ́ ní government house, la máa fìwé yẹn jẹun, a máa fìwé jẹun, but nípa iṣẹ́ ọwọ́ tó bá kọ́ ń gbà mí, ó jẹun. Gbogbo wa náà kọ́ la fẹ́ di governor, gbogbo wa kọ́ la máa di president. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin ọ̀dọ́, kò bá jẹ́gi ló mọ̀ bọ́ sí ń gbẹ́gi, tẹra mọ́, wàá jẹun ẹ̀ lọ́jọ́ kan. Irú àwa yìí náà tó jẹ́ láti bí ọdún bíi 35 years sẹ́yìn tá ti ń lùlù yìí náà, ibẹ̀ a dúpẹ́ fọlọ́run fún nǹkan tí Ọlọ́run ṣe fún wa lórí iṣẹ́ yìí. Ẹ̀yin ọ̀dọ́, iṣẹ́ ọwọ́ ó wà, ó ṣe pàtàkì, ẹ kọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹni nǹkan iṣẹ́ yòówù tó bá ń wù ẹ́ láti kọ́ tọ́kùn ẹ̀ wà ń bẹ̀, ẹ jẹ́ ká ṣe, nítorí ọjọ́ ọ̀la ni, nítorí ọjọ́ ọ̀la ó máa ràn yín lọ́wọ́, ẹ máa jù báyìí lọ, á dára fún yín. Iṣẹ́ ìlù táwa ń lù lọ́lọ́run fi ní ká délùú òyìnbó. School cert nìkan mo ní, mo dẹ̀ ń rìn níbi tó àwọn tó ń jẹ́ graduate tó ti ń rìn nípa iṣẹ́ ọwọ́ mi. Iṣẹ́ ọwọ́ ṣe kókó, ó ṣe pàtàkì. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ẹ ṣé gan-an. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Mutairu Dean Àyẹ́kọ̀sọ̀ Alóyinlápá. Àwọn èèyàn máa ń pè mí ní Mutabata, ọkàn pè mí ní Áfíríkà. Iṣẹ́ ọwọ́ ṣe kókó, nítorí ó gbé mi débi tí mi ò tiẹ̀ rò nílé ayé mi. Iṣẹ́ ọwọ́ ṣe kókó, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ ṣiṣẹ́ ọwọ́. And then Orísun TV station, iléeṣẹ́ yín ò ní dàrú, kò dẹ̀ ní bàjẹ́. Wọ́n ní ọ̀rọ̀ yín kò ní sú Olúwa, nítorí bí omi bá tẹ tómi tó bá tán lẹ́yìn ẹja, òun làárẹ̀ ẹja mú. Orísun yín kò ní gbẹ o, ẹ máa máa lọ sókè sí ni o, ẹ máa máa rí ṣe, ọ̀nà yín máa là. Ẹ tí débi ọkàn, ẹ tún máa ju bí tẹ wà yìí lọ. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi nílé lóko labroad ni, ní Nàìjíríà tá wà yìí náà ni, Orísun ni kẹ́ máa wo, nítorí TV station tó wà òkè nìyẹn. Ọ̀rọ̀ wa kò ní sọ lọ́rùn lórí iṣẹ́ ọwọ́, ọ̀rọ̀ wa kò ní sọ lọ́rùn. Bómi bá gbẹ lẹ́yìn ẹja láàrẹ̀ ẹja mú. Ọ̀rọ̀ wa kò ní sọ lọ́rùn, Orísun wa kò ní gbẹ, títí yín náà kò ní gbẹ, tèmi náà ò ní gbẹ. Ẹ máa wo Orísun, ẹ ṣé o.